Bọ́n ṣe ń bá a lọ ẹ̀ ṣé bò ní nǹkan tí ń bára wọn jà, ìyẹn Farouk àti kíná porúkọ ródòdò.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, ẹ káalẹ́, a kú ọjọ́ méjì mẹ́ta, ojú òní tiwa, a ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àánú á bá wa gbé títí kalẹ́, òun làánú máa fi bá wa gbé láṣẹ Elédùmarè. Wọ́n kí ẹ̀yin Mùsùlùmí pé a kú ọdún, a kú ìyèdùn ẹ̀mí àṣìkà àbí aṣọ ọ̀pọ̀ ọdún láyé. Ojúlẹ̀mí àṣìkà, ojú òní tiwa. MS bàbá olówó Èkó, ìyálájé, ọlọ́ba, bàbá bàbá, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ní yẹ yín láṣẹ Elédùmarè, kò ní yẹ gbogbo yín o. Látòrí Fákànyìnsọ́lá kò ní yẹ wá, gbogbo ọmọ ọkọ Yorùbá kò ní yẹ wá, àáfàá tó ti jí kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Olówó Èkó, bàbá bàbá, olówó Èkó, MS bàbá bàbá, ẹ̀yin olówó Èkó, MS bàbá bàbá, alọ́ba, ìyálájé, gbogbo yín pátá kò ní yẹ yín o, nítorí pé oore tẹ́ ẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá, àní kò ní yẹ yín sẹ́, kò ní yẹ yín, nítorí pé n tẹ́ ẹ̀ ń ṣe fún wa nílẹ̀ Yorùbá sẹ́. Olówó Èkó, MS bàbá bàbá, yálájé, yàwó àlá, gbogbo yín bẹ́ẹ̀ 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 lọ, gbogbo ọmọ ọkọ Yorùbá pátá kò ní yẹ wá láṣẹ Elédùmarè, kò ní yẹ wá o, bó ti wù kó mọ kò ní yẹ wá. Aṣọ ẹkún, aṣọ òfò, aṣọ àbànújẹ́ kò ní yẹ wá láṣẹ Elédùmarè. Mo kí yín kú iṣẹ́, mo kí yín kú iṣẹ́ gan. Ah, ó ga ọ. Ẹ̀yin àáfà, ẹ kú parí oṣù lámúlánà, ẹ̀mí wa máa rẹ́yìn oṣù tuntun la gbédè o. Another banger, another àáfà leave Islam, wọ́n fi Islam sílẹ̀, àwa ti gbédè o.
Wọlé ẹjọ́ ẹ bá ní ìpínlẹ̀ fẹ́ sọ.
Ẹ ra ọ, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ̀yin tẹ́ bá ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi lọ́ọ̀fẹ́ like.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ o, ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Àwọn tó ìjọ kan pẹ̀lú. Ṣe rí gbogbo tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà là ń gbọ́ ní Nàìjíríà, àtọmọdé àtàgbà, everyday lóníkálukú ń kọ́gbọ́n. So wọn àdẹ̀lẹ̀ sọ pé ẹni tí ò gbọ́ kó má gbọ́, torí pé kò sẹ́ni tó bá náà ò gbọ́, ó ṣáà máa ní ọ̀rẹ́ ẹ̀ kan tó máa ní líǹkì yẹn tó máa lè ṣí ẹ̀ sí.
Àwọn ọmọ ẹrú ti dé. Ó ṣe ẹ má jẹ́ òní viewers, ó tẹ́ mi lọ́rùn, ìgbowó ń bẹ̀.
Bẹ̀ẹ̀ tó wá lágbára jù ń bẹ̀ náà ni pé gbogbo bá a ṣe lọ lé kí ó bá a ṣe ké gbogbo ẹ̀.
Usman Sofiat, God bless you, my sister.
Ẹ mọ̀ ibi tán bíyàn sí kò rọrùn kẹ́nìkan kan déédéé dé kó ní kinní kò rí bẹ́ẹ̀ o.
Kò bá má ní viewers.
Ẹ tí understand, kò easy kankan lè sọ fún yẹn pé ah, ní tẹ́ ń ṣe yìí kò rí bẹ́ẹ̀, àfi tó náà bá jókòó tó bá wá ro kinní wo ìpè ah, ní tó ń kà fún mi yìí ṣé lóòótọ́ ni?
They tell you.
Ẹ mọ̀ tán bá ń sọ̀rọ̀ fún yàn téèyàn náà ò rí yẹ̀wò sẹ́ni gbogbo àwọn tó ń jókòó ti àfa àwọn gan wọn ń ro nǹkan tó bá ti sọ fún wọn.
Ó ṣe Usman Sofiat, kò bá má ní viewers.
Ẹ mọ̀ láti dáadáa ní tó bá sọ pé ẹ àfa kan sọ pé lágbájá sọ pé kinní kan sọ pé.
Sister mi dáadáa. Ẹ jẹ́ n kọ́kọ́ dá sister mi lóhùn, mi ní fobìnrin ẹgbẹ́ mi pa láéláé, mi ní fi ń kàṣe cruise. God bless you, my sister. Bí ó ṣe ní viewers yẹn, ibi tó ń lọ́ máa jìn. Àwọn èèyàn ló máa ń wètò tèmi, kì í ṣèrò. A ní ìdí èrò rẹpẹtẹ. Ọ̀pọ̀ èèyàn díẹ̀ kékeré báyìí la máa pè. Ọ̀pọ̀ èèyàn la máa pè, àwárí èèyàn díẹ̀ péréte. Sister mi ní that is why your page no get viewers. Ẹ ṣé, kó má ní viewers. Viewers èrò máa ń pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ leléyìí tí èrò bá pọ̀ níbòmíì. Ẹ sister mi ò ní viewers. Èrò lè pọ̀ níbòmíì kí kálukú má kẹ́kọ̀ọ́ tàbí kí n tá à ń sọ kó má yé wọn. Mi ì nídìí viewers rẹpẹtẹ. Èyí tó bá dẹ̀ rí viewers náà, àwọn ọmọ ọkọ pọ̀ ń bẹ̀ ni. Thank you, my sister Uthman Sofiat. I really appreciate you. Ẹ ṣé gan.
Ìyá mi Àyọ̀káàdé, ní ìgbìnà wọn o, nítorí pé ohun tó dùn wọ́n náà sọ, ó ti yé, ó dùn wọ́n ni. Ṣebí obìnrin woman like me ni, nídìí láti ṣe kíni, ó ti yé. Olówó Èkó, mo tún sọ lẹ́ẹ̀kan, kò ní í yẹ yín. MS bàbá kò ní í yẹ yín. Ìyálájé kò ní í yẹ yín. Bàbá bàbá kò ní í yẹ yín. Ifákànyìnsọ́lá kò ní í yẹ. Gbogbo ẹ̀yin fáǹsì mi kò ní í yẹ yín o. Gbogbo ọmọ ọkọ Yorùbá kò ní í yẹ yín. Aṣọ ọ̀fọ̀ kò ní í yẹ wá. Aṣọ ẹkún kò ní í yẹ wá. Ìbànújẹ́ kò ní í yẹ wá. Ìpayín keke kò ní í yẹ wá. Láṣẹ Elédùmarè. Bí ó ṣe wù ú kí wọ́n dáṣọ gbèsè tó kò ní í yẹ wá láṣẹ Elédùmarè. Ẹ á kú oṣù lámúlánà tá a lò lọ, ojú òní tiwa, àánú abáwa gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà àwẹ̀, ẹ bá ń bi tó lérè. Àwa tá a bá yín fi ẹ̀mí gbà, àwa náà bá níbi tó lérè. God bless all. Ẹ ṣé gan. Ẹ̀yin àáfà, another banger. Àáfà mi ti tún kó nínú Islam. So mo ní pé kí n tún gbé fẹ́yìn fans mi, kọ́pọ̀lọ́ tiwa náà lè máa ṣí. Ó ti ṣe mọ̀ pé Fákànyìnsọ́lá lórúkọ tèmi, Aláṣàbí Àdè Fákànyìnsọ́lá. Ifákànyìnsọ́lá tó mọ Olódùmarè, Ifákànyìnsọ́lá tí ò robi sọ́mọlàkejì, tí ò bá tọmọlàkejì jẹ́, Ifákànyìnsọ́lá tó mọ̀ pé òun máa lọ jábọ̀ gbogbo ohun tóun bá ṣe fún adániwáyé ńjọ́ kan, tó wá tẹpẹrẹ mọ́ṣẹ́ rẹ̀, ìwà rẹ̀, tó ń fi ìfẹ́ hàn sí Kìrìsìtẹ́nì, sí mùsùlùmí, sóníṣẹ̀ṣe, sí gbogbo ẹ̀yà tólódùmarè dá, nítorí pé kò sí ẹ̀sìn kankan, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn o, ẹ tẹra mọ́ ìwà yín. So ibi tí mo ti wá ń káàkiri, mo dẹ̀ ṣe lọ rí another banger nìyẹn. Àáfàá yẹn ṣẹ̀ṣẹ̀ kó
Wọlé ẹjọ́ ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ bá mi pín káàkiri, ẹ ṣé.
Ẹ ra o, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ kalẹ́, ẹ kalẹ́ o. Ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Àwọn tó ìjọ kan pẹ̀lú. Ẹ rí gbogbo tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà là ń gbọ́ ní Nàìjíríà, àtọmọdé àtàgbà, everyday lóníkálukú ń kọ́gbọ́n. So wọn àdẹ̀lẹ̀ sọ pé ẹni tí ò gbọ́ kó má gbọ́, torí pé kò sẹ́ni kò tó bá náà ò gbọ́, ó ṣáà máa ní ọ̀rẹ́ ẹ̀ kan tó máa ní líǹkì yẹn tó máa lè ṣí ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wá lágbára jù ń bẹ̀ náà ni pé gbogbo bá a ṣe lọ lé kí ó bá a ṣe ké gbogbo ẹ̀. Ẹ mọ̀ ibi tán bíyàn sí kò rọrùn kẹ́nìkan kan dédé dé kó ní kinní kò rí bẹ́ẹ̀ o. Ẹ tí you understand, kò easy kankan dédé sọ fún yẹn pé ah, ní tẹ́ ń ṣe yìí kò rí bẹ́ẹ̀, àfi tó náà bá jókòó tó bá wá ro kinní wo ìpè ah, ní tó ń kà fún mi yìí ṣé lóòótọ́ ni? Ẹ mọ̀ tán bá ń sọ̀rọ̀ fún yàn téèyàn náà ò rí yẹ̀wò ṣẹ́ni gbogbo àwọn tán ń jókòó ti àfa àwọn gan wọn ń ro nǹkan tán bá ti sọ fún wọn. Ẹ mọ̀ láti dáadáa ní tán bá sọ pé àfa kan sọ pé lágbájá sọ pé kinní kan sọ pé òun náà máa tẹ̀lé. Tẹ́ bá tún wá wò àwọn kan wà tó yẹ pé tẹ́ bá lọ fi ètò yìí hàn wọ́n, wọ́n máa sọ fún yín pé má lọ bẹ̀ o, ó mọ̀ pé ànábì ti sọ pé tó bá ti di ọwọ́ ọ̀gbẹ̀yìn ìgbà àwọn kan ó dìde tí wọ́n máa tako ẹ̀sìn, irú ẹ̀yin náà máa rìvásì sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Téèyàn bá ti lè wà tóun náà ò lè dá ronú tó jẹ́ pé èèyàn ló sọ bí ó ṣe ṣe ìgbésí ayé ẹ̀ fún ẹ má jẹ́ ntàn yín, irọ́ ni o, irọ́ ni. Torí bí gbogbo ẹ̀ dẹ̀ ṣe wà tán bá ní kókè bá yé wá ń ṣe ẹ̀sìn yẹn náà tó à ń kírun à ń gbàwẹ̀, ẹ̀yẹn wẹ̀ lómi tó gbàwẹ̀ ayé rẹ̀ tó máa bàjẹ́ sí ju tàtẹ̀yìnwá lọ ní o tí ò bá ní determination fún rẹ̀. Torí tó bá lóò gbàwẹ̀ ó kírun, ṣebí mo kírun mo gbàwẹ̀, ó yẹ ká láwa fún mi lówó ni, kó dẹ̀ fún mi ní gbogbo nǹkan tí mò ń wá. Bẹ́ẹ̀ nísìnyí ojú àwọn èèyàn náà ti wá ń ja pé Ọlọ́run ọba ilẹ̀ Yorùbá òun ò rí bí Allah. Allah òun ní òun wá kọ́ ọmọ kó wá sọ́dọ̀ kí wọ́n máa pààyàn fóun. Ẹ bóun lẹni tó mẹ́sìn wá tí ó jẹ́ ajagun gbalẹ̀, tí ó jẹ́ pààyàn pààyàn, tẹ́mi ló sì máa tẹ̀lé, tẹ́mi náà dẹ̀ rí ká pé ẹni o ìgbà tó sọ fún wọn pé ẹni tí ò bá ti ṣe tààlà ẹ pa ni o, ẹ gé orí ẹ, ẹ fún pinpin mọ́, ẹ mọ́ ní o ìgbà tó sọ fún wọn pé ẹni tí ò bá ti ṣe tààlà ẹ pa ni o, ẹ gé orí ẹ, ẹ fún pinpin mọ́, ẹ má jò lè jẹun, ẹ má jò lè mu. Tọ́nà bá tiẹ̀ wá dá ẹ̀sìn lóòótọ́ wípé ẹ̀yin èèyàn tí mo dá o, mo fẹ́ kẹ́ ẹ sìn mi, kò sẹ́ni tó máa júwe Ọlọ́run Elédùmarè fún gbogbo wa o. Tó bá ṣe bí wa láti máa mọ̀ pé bá a ti fẹ́ sin Ọlọ́run rí, ó máa wà lójú òfurufú báyìí. Kódà ọmọ kókó tán ṣẹ̀ṣẹ̀ bí lé ní, ó máa mọ̀ pé wéè tọ́lọ́run wá kó ń fi sin ọ ni. Gbẹ̀gbà tó dẹ̀ ti kó kinní wá fún wa, tó dẹ̀ jẹ́ pé àwọn bàbá wa tí wọ́n gba kinní nígbà náà lọ́hùn, àwọn rò pé kinní ó bẹ́tà ju èyí táwọn ń ṣe lọ ni.
Bẹ́ẹ̀ wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ máa bá a.
Oh yes.
Ṣẹ́rí, ojoojúmọ́ làwọn èèyàn ń kúrò níbi kinní yẹn, but kò rọrùn káfá kan dédé sọ fún yín pé mi kírun mọ́ o. Ẹ ẹ̀ mọ challenge tó máa rí ni. Wọ́n á kọ́kọ́ ka àdìsí fún, wọ́n á tún ka Quran fún, wọ́n á ní sọ́rántí ìdájà tí ànábì sọ, ṣó ti àwọn yájú tán máa wá lọ́wọ́ gbẹ̀yìn ìgbà. Ṣẹ́rí, gbogbo kinní plan ti wà, set up ti wà wípé bí gbogbo kinní ṣe máa rí rèé.
Kábíyèsí.
But ẹni tó bá wá gbọ́n ló máa wá rò pé ẹ dúró, èyí tí bàbá bàbá mi ṣe, kí lórí gé níbẹ̀? Èyí tí ìyá mi náà ṣe, kí lórí gé níbẹ̀? For example, ẹ̀yẹ wọn tó jẹ́ Islam lẹ́nu, ẹ̀yẹ wo wọ́n pa àwọn kan ní tàdómúnù máa oníbẹ̀ lẹ́nu wèrè tó wà ní Ìwó yẹn, ó rẹ̀ pé ta bóyá tàdómúnù àbí tààhùn ni. Tẹ́ ẹ bá tún wá rí kan.
Àwọn ẹ̀hún kìíní lẹ̀ ń sọ, ọmọ àlè, kí lorúkọ ẹ̀ náà, ọmọ àlè mọ́ọ̀mù tó wà ní Ìwó yẹn ni.
So tẹ́ bá tún wá wò wọ́n bá, tẹ́ bá tún wá wò wọ́n bá yẹn, tẹ́ bá tún wá wo súnà àti tẹ̀blík, ṣẹ́rí tàdómúnù, tààhùn, TMC, MSS, tẹ̀blík, gbogbo wọn, wọn máa ń gé ṣòkòtò ní gẹ́gẹ́ bó ṣe wà nù àdìsí pé ìṣòro lè mọ́mí ilá azọ̀lá ti sàkọ́ ẹ̀nì fàmọ́kánà àdìfáàlà mọ̀dálẹ̀k fàfinárì. Ṣẹ́rí gbogbo àkídà yẹn ó wà lórí gbogbo wọn. Ṣé pé ṣe rí àwọn mẹ́ta àwọn tí mo kà yẹn, hàn tún wá gba tira wọn o. Àwọn kan wà, àwọn TMC, àwọn MSS, àwọn máa ń ṣèpò orun gbọ̀n. Súnà máa ní o ò gbúdọ̀ fọwọ́ kàn án. Ṣe nínú súnà yẹn náà, ìkan tún wá wà, wọ́n ń pè ní jábàtà. Ìyẹn tún wá sọ pé ọwọ́ la ẹ wo báyẹn ń fi ọpọlọ àwọn èèyàn ṣeré. Ṣé èèyàn náà ò lè dájò kókó ronú fún rẹ̀? Ẹ tí understand, ẹ tí understand. Ṣé ní gbogbo kíní àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún ju àwa lọ nínú ẹ̀sìn tán ti kú omi ẹ̀ táwọn ò lè máa sọ̀rọ̀ báyìí. Ẹ tí gbọ́rọ̀ mi, àwọn gangan nínú ẹ̀sìn yẹn gan, àwọn gan ò gbádùn. Torí tẹ bá rí ẹlòmíì tó ti ṣe ẹ̀sìn yẹn dójú àmì, ẹ lọ wò gbésí ayé rẹ̀, wẹ́ wo ọmọ ẹ, wẹ́ wò ìyàwó wò, ẹ wo òun gangan, awárí rádaràdà rádaràdà tó yẹ máa kú. Torí pé kí ni kò lè àchífù nǹkan nǹkan bí kíní tó ń ṣe yẹn. Tí ò bá tún wá ṣọ́ra, ọmọ ẹ̀ náà tún máa wá padà wá ṣàgbákò látara ẹ̀. Ẹni pé ìsọ̀rọ̀ tèmi ẹ̀ tí máa mọ̀ pé àáfàá ni ìjáfà ṣì wà ń bẹ̀, but èèyàn náà wà lè gọ̀. Èèyàn ti ródòdò. Ẹ mọ̀ pé àwọn òdodo kan wà, wọ́n á sọ fún ẹni èmi wà, ìwọ gangan ni wàá ronú fún rẹ. So torí ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń kà yẹn táwọn èèyàn ń rí, ọ̀pọ̀ ojoojúmọ́ làwọn èèyàn kú ọmọ ẹ̀, àtèyí tó jẹ́ kọríyó, àtèyí tó jẹ́ mùsùlùmí. Ṣe rí gbogbo ẹ̀, eré pa orí fíìdì ni. Tó bá yá kò ní sí kankan lẹ̀ Yorùbá mọ́. Ṣe rí bó ṣe ń lọ ẹ̀, bọ́n ṣe ń bá lọ ẹ̀, ṣe bó ní nǹkan tí ń bára wọn jà, ìyẹn Farouk àti kíná korúkọ rẹ̀ àti Mùdírù Mọ́ríkà sí pé ó ṣe àdó kò ṣe àdó. Ṣe wá rí àwọn súnà, tẹ̀blíkì, tàhún, tàdómúnù, MSS àti TMC, wọ́n máa ń bá wọn súfì jà. Ẹ mọ̀ gbọ́ àwọn àáfàá jálàbí. Ṣe rí gbogbo àti Mùdírù àti gbogbo àti kíná korúkọ rẹ̀ àti Farouk, gbogbo wọn kankan náà, torí pé kí ni oníbídíà làwọn méjèèjì. Ṣe rí ọ̀rọ̀ pọ̀, àwo gan lórí àwo ò lè máa sọ gbogbo ẹ̀mí kó má dàbí pé ẹ mọ̀ Nàìjíríà làwọn wà.
Ẹ̀hún transformer, ẹ̀hún ẹ ṣe. Báwo lẹ ṣe wá, ẹ mọ̀ nǹkan tá a ṣe máa ń béèrè kínní, báwo lẹ ṣe wá fi Islam lẹ̀? Ìdí ni pé a máa ń fẹ́ kọ́wọn èèyàn kan fi kọ́gbọ́n. Àwọn ẹlòmíì kò rọrùn fún wọn, àmọ́ tí wọ́n bá gbọ́ ẹ̀hún nǹkan tẹ́ là kọjá bí àwọn á lè mọ̀. Kí lẹ rí, àwọn nǹkan wo lẹ mọ̀ tẹ́ fi fẹ̀sìn Islam lẹ̀? Ẹ ṣé bàbá.
Ètè mi fi fi Islam lẹ̀, Christian ni wá, a wà nù Christian, wọ́n bí wa sínú Christian. Torí pé a di mùsùlùmí, àwọn fámìlì jẹ́ kọ́kọ́ dì sóhun wa náà. Ẹ mọ̀ wo àwọn ẹ̀sìn olórí burúkú, àwọn ẹ̀sìn òfò, wọ́n kọ́ dì sóhun wa torí pé a ṣe Christian mọ́. Kódà ìyàwó mi kú sínú mùsùlùmí, mo ò rí fámìlì bàbá láti wá kí mi pé ẹ tiẹ̀ jẹ́ ká lọ wo ọmọ wa tí ìyàwó rẹ̀ kú ìwò wọn wá o, torí ẹ̀sìn olórí burúkú, torí àwọn bìlífù pé Christian yẹn òun sì dájú mùsùlùmí lọ. Ìyẹn rádaràda tiẹ̀ làwọn mùsùlùmí. Èyí tèmi fi fílẹ̀ ni wípé báwo ni màá ṣe fẹ́ sin Ọlọ́run tí mi ní lè sọ pé ìwọ Ọlọ́run Elédùmarè, mò ń jáde lé ní o, sọ̀rọ̀ mi níre o, jẹ́ kí n bá àánú pàdé o. Ó gbúdọ̀ wádìí kí n wá ka Lárúbáwá. Wọ́n máa pe kíní kan nínú Lárúbáwá pé ṣàkọlì jìdáàd, tó ògiri tó lanu, torí gbà tá a fo fẹ́ǹsì sínú mùsùlùmí, akéwó wọn bá díẹ̀. So tí bá fẹ́ bá Ọlọ́run mi sọ̀rọ̀, máa wá nídìí láti lọ sọ èdè lédè. Kí ló ṣe èdè tèmi náà? Máa tún wá ní ọmọ tèmi o, Sórí èdè tèmi tí mò ń sọ yẹn o, ó fẹ́ dà pé kò lè work. O nídìí láti lo Lárúbáwá láti fi bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ dá oníkálukú pẹ̀lú èdè ẹ̀. Even kò sí èdè tẹ́ ẹ fi pé Ọlọ́run tí ò dá yín lóhùn. Now wọ́n tún máa sọ pé kí ẹ̀sìn yín tó lè pé, ẹ gbọ́dọ̀ dé Saudi. Ẹdùn ó ṣe rí gbogbo kínní yìí, ó wà somehow. Tí n bá tún wá fẹ́ sin Ọlọ́run mi tó dá mi, máa tún wá ní alhamdulillahi rabbil alamin aramani arami. Kí ló dé tí mi ṣe lè sọ ní Yorùbá? Ibẹ̀ mo ti wá jókòó pé ẹ wá, èèyàn kan náà ló máa jáyàn. Èmi ò lè máa tẹ̀lé yàn ní tẹ̀lé tẹ̀lé ìfọ́jú ìfọ́jú tẹ̀lé pẹ̀lẹ́rìí ni. Tọ́lọ́run bá fẹ́ kí n sìn òun lódodo, ó máa gbé èdè yẹn sílẹ̀ Yorùbá, màá mọ̀ bọ́n ṣe bí mi. Á dẹ̀ tún gbé èdè yẹn sí Saudi, á tún gbé sí China. Bẹ́ẹ̀ kí wọ́n á máa lọ sọ Lárúbáwá torí pé mo fẹ́ sin Ọlọ́run. Kí ló ṣe èdè Yorùbá? Kí ló ṣe èdè mi? A jẹ́ pé Ọlọ́run ò recognize Yorùbá nìyẹn. So gbogbo àwọn bàbá wa tán wá yẹn, àwọn bóyá bí àwọn tó ti kọ́kọ́ lọ yẹn, Ọlọ́run ò recognize wọn ni. Wọ́n tún máa sọ pé ẹ ọ̀rọ̀ tán tó máa béèrè lọ́wọ́ wa nínú sàárè, ibẹ̀ lọ́pọlọ mi ti ń ṣe ọmọ àrọ́bùkà pé ta lọ́nà ọba rẹ̀. Wọ́n tún máa ní ǹjọ́ onímọ̀ nípa ẹnìkan tán pè ní Muhammad? Kí ló kan èmi àti Muhammad? Ṣé Muhammad jẹ́ràn Yorùbá ni? Ṣé rí gbogbo ẹ̀ téèyàn bá gbé gbogbo kinní sọpọlọ, ṣe rí bóòtù ni? Bẹ̀tẹ̀yàn bá ti ní screw, ẹ mọ̀ pé àwọn bóòtù kan wà tó máa ń worn out. Bẹ̀tẹ̀yàn bá wá rí àwọn screwdriver tó yí, ẹ mọ̀ pé kò sí, tẹ́ bá tú díẹ̀, tẹ́ fi ọ́ìlì sí, a máa tú díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá ṣe rí pẹ̀lú Islam àti àwọn tó ń pera wọn ní Christian náà sọ́ra. Ṣe rí àwọn méjèèjì gangan, ká ní wọn gbé àwọn ẹ̀sìn yẹn wọlé, ilẹ̀ Yorùbá ò lè rí bó ṣe rí lónìí. Ṣe nígbà tó ti gbé ẹ̀sìn yẹn wọlé, ìgbẹ́ni wàhálà ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ Christian, tó jẹ́ pé family yín Christian níwọ̀n, ẹ̀yin wá di mùsùlùmí, wọn lè nífẹ̀ẹ́ yín táyé fi máa parẹ́, táyé fi máa parẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ wá lọ yí sí Christian, wọn lè nífẹ̀ẹ́ yín táyé fi máa parẹ́. Ibẹ̀ lèmi ti rí pé tẹ́rí gbogbo kíní irọ́ ni, kò sí kankan bẹ́ẹ̀. Tọ́ bá sọ pé kíní kan jẹ́ ká kíní kan jẹ́ ká gbẹgbẹ, irọ́ ni gbogbo ẹ̀. Tọ́ bá sọ pé òkè àdìsí, ọ̀rọ̀ tí Muhammad gan sọ nígbà tó wà láyé mélòó ni? Ẹ máa gbọ́ Abu Ìrera sọ pé sóràtún àdìsí Ibn Majah, fíkìú súnà, tẹ bá ní máa ka àwọn àdìsí yẹn, ó pọ̀ lọ. So Ọlọ́run tó wá dá mi, ṣèbọ́rọ̀ méjì ọ̀rọ̀ mẹ́ta ló yẹ kó sọ, bóun ló yẹ máa ka ìwé bí ìwé 500 mélòó mo fẹ́ gbé sọ́pọ̀ lọ. Ibẹ̀ lèmi ti rí pé ṣe rí gbogbo kinní wọ́n gẹ́gẹ́ bí brọ́dà mi kan, brọ́dà mi yẹn, ó máa sọ pé ojú ogun ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn, ojú yín máa tó bò bẹ́ẹ̀. Létà làwọn náà wá padà wá rí pé ṣe rí gbogbo kinní scammer ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ẹ̀sìn méjèèjì, kí ló dé tẹ̀sìn kan tó máa ètì ẹ̀sìn kejì? Tó lè jẹ́ pé ńlẹ̀ Yorùbá táwọn bàbá wa fi gbà wọ́n, àwọn ò rò pé kinní kan kinní kan, ìgbà tán dé náà ni wàhálà ṣẹlẹ̀ náà máa sọ pé àwọn eléyìí kò lè rọrùn wọ̀, eléyìí kò lè rọrùn wọ̀. Ibo gangan lọ́rùn wà? So bàbá mi, ṣe rí àwọn tán bá ní pé ọ̀nà tí èèyàn fi lè filẹ̀ èyí tó pọ̀ ni. Mo gbàwẹ̀ débi pé Ọlọ́run ọba, àwọn tó mọ̀ mí mọ̀ mí, tí n bá tún gba Ramadan tán, màá tún gba mẹ́fà.
Èyí máa
Tí n bá tún gba mẹ́fà, màá tún gba Monday, Thursday. Ayé mi ò yí padà o. Ìgbà tí mo jòkó, mo ṣẹ̀ṣẹ̀ wá ronú pé Ọlọ́run ọba tó dá mi kò rí báyìí, èèyàn ló fọ́ọ̀mù kínní. Bàbá mi, kò ju bẹ́ẹ̀ lọ.
Transformer. So nǹkan tẹ́ ń bá wa ṣe ni pé àwọn ọmọ yín, ẹ bá ti sọ wọ́n lórúkọ òyìnbó àbórúkọ Lárúbáwá, ẹ bá wa yí padà sórúkọ Yorùbá. So
Èmi ti lọ yọ, mo ti yọ ti pẹ́, mo ti yọ orúkọ Lárúbáwá. Ṣé mo tan mọ́ Lárúbáwá ni? Irọ́, kò jọra wọn. Àti yọ tipẹ́ tipẹ́. Ẹni tí ò bá ti yọ tiẹ̀, kó fi tiẹ̀ lẹ̀. Tó bá ya ọmọ ẹ̀ ní ó padà wá kógun jà, tó náà bá ti di àwọn àkẹ́yídà náà Boko Haram.
Ẹ kú oríire. So akínyìn. So à ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́rù bẹ́yà àwa gbogbo àtà ń ṣètò pé a fẹ́ dá ogun lẹ̀, àdájà lẹ̀. Lára àwọn nǹkan tá à ń sọ fún yín, ẹ rí i pé ẹ̀kọ́ tí ń fojú múmu hàn nípa pé ẹbọ fín, ẹbọ gbà, ẹbọ dà, ẹbọ dájú lé ọ̀run tá a sọ. A ti ń sọ fún yín pé gbogbo púpọ̀ náà àwọn àfáà yìí.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá. Fídíò yẹn ti tán. Ẹ kalẹ́, ojú òní tiwa. Religion, religion, religion nílẹ̀ Yorùbá, ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ó ti tú ọ̀pọ̀lọpọ̀ lé ká. Àkọ́kọ́ náà, gbogbo ibi tẹ́ bá ti ń wo Fákànyìnsọ́lá Àṣàbí Àdé, mi ì wá láti tako ẹ̀sìn Ọlọ́run. Mo kàn ń fẹ́ kí ìdí ọpọlọ tó wà lórí àwọn ọ̀ràn mi kó tú, ọpọlọ wọn ṣí, kí wọ́n kò nínú bondage.
Kí wọ́n ná làáfíà, kí wọ́n lè dá ronú bí Fákànyìnsọ́lá ṣe ń ronú, kí wọ́n lè dá lò sẹ̀mí bí mo ṣe ń lò, kí wọ́n feel free, kí mind wọn free, kí wọ́n má kó wàhálà kankan sọ́kàn, kí wọ́n ní ìfẹ́, kán má robi sọ́mọlàkejì, káyé tiwọn náà túbà kó túṣẹ, kí wọ́n bá lè lọ bá ọba tó ní wọ́n nírọ̀rùn. Nítorí pé wọ́n náà dọ̀ Ọlọ́run láti wọ́ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí. Gbogbo àwọn tó lọ àmọ́ ibi tó ń padà sí, àdẹ̀mọ́ ibi tá a ti wá. Àwa tá àmọ́ ibi tá a ti wá, kò sẹ́nì kankan tó lè mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ṣe máa ń rí nìyẹn. Tá bá wo religion nílẹ̀ Yorùbá, ó ti tú ọ̀pọ̀lọpọ̀ lé o. Bàbá yìí ní Kìrìsìtẹ́nì lòun ní background àwọn, ìgbà táwọn ti change sí Islam lógún ti dé. Wọn náà wọn lùsì ìyàwó àwọn, background wọn Kìrìsìtẹ́nì kò lè wá kí wọn nítorí pé wọ́n ti di mùsùlùmí, pé ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ṣé rí i pé ẹ̀sìn ni ò jẹ́ àríra wa pé ìran ni wá mọ́? Ìwọ tó o bá ti ṣe ẹ̀sìn mi, ò kì í ṣe ara mi. Ìwọ tó o bá ti ṣẹ̀sìn mi, ò kì í ṣọmọ ìyá mi. Ìgbà tó ń ti sọ fún wa pé ọmọ ìyá ẹ̀sìn ó ní oore ju ọmọ ìyá bínibí lọ, ọ̀nà àná bí sọ. Ọ̀nà ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá mi nínú Islam, ọmọ ìyá mi nínú Islam, ọmọ ìyá mi nínú Islam, ọ̀nà olóore ju ọmọ ìyá bínibí lọ. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Àkọ́kọ́ ná, èmi ti jí, mo ti jí ní ti tèmi, ó ti yé. Bọ̀ àwọn ọmọ wa tó ń bọ̀, ẹ jẹ́ ká tún máa kọ́ wọn, ó ti yé. Àáfàá lẹni tó sọ̀rọ̀ yìí. Most of àáfàá náà wà lórí DM mi, wọ́n láwọn náà ti jí, bọ̀ kí ni ká ti gbọ́ kán gòkèrè bọ́ta pé báyìí ló ṣe rí. Àwọn náà wọ́n ń dákẹ́ dìgbà tí gbangba máa dẹkùn, tí kedere máa bẹ̀ẹ́ wò ni. Ṣé rí níbi tá a bá dé yìí, religion kò over wa ní nǹkan kan. Àtijọ́ tí religion àwọn bàbá wa ṣe kò fi túnlẹ̀ wa ṣe, kò sún wa síwájú, ó ń kẹ̀yìn ara wa síra wa ni. Yorùbá ní bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi bẹ̀ gbogbo yín ni. Ìfẹ́ ló yẹ ká máa fi lò. Ẹ wo billions of billion dollars wọ́n tún kó lọ sí múra lọ́dún yìí. Ẹ mọ̀ pé ẹ̀ ń lọ fowó yẹn túlù àwọn kan ṣe ni. Ẹ jẹ́ káwa náà gbọ́n. Ẹ wábì kan kẹ́ ẹ kọ́ kàábà sí, tó bá yẹ pé dandan ni kẹ́ ẹ yípo. Tó bá jẹ́ dandan ni kẹ́ ẹ yípo, ẹ kọ́ sí, kẹ́ ẹ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Láti ẹ̀ pé bí 50,000 lẹ́gbẹ̀ẹ́, ẹ máa fi dá sí nǹkan tó bá ní ìdí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá lèmi bá sọ̀rọ̀, mi ì bá ẹrú sọ̀rọ̀, mi ì dẹ̀ bá gùtàn sọ̀rọ̀. Ìwọ ọmọ ọkọ Yorùbá torí ẹ̀ pé àáfàá ló sọ̀rọ̀ yìí, àáfàá Sodiq náà wọ́n ti sọ tiwọn, orí different type of àáfàá ló ń wá, ló wá ń sọ ẹ̀dùn ọkàn lórí program àwọn alọ́ba MS Baba. Ẹ má rí Fákànyìnsọ́lá pé bóyá pé ó ń tàbùkù ẹ̀sìn rárá, mi ì tàbùkù ẹ̀sìn. Islam yìí kò offer wa ní nǹkan kan, ká bá wa sòótọ́ ọ̀rọ̀, reality ni. Àbí kí ló offer wa? Tó bá jẹ́rùn lèèyàn fi ń jẹ́ èèyàn ni, àwọn àfáàlẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́ èèyàn jù. Tó bá jẹ́ kórí èèyàn dúdú lèèyàn fi ń jọ́ lọ́lá ni. Ẹ wò orí ẹlòmíì bí àpáta báyìí ni àti fi dọ́lọ́lá. Ìrun kíkí kọ́ ló ń mú nǹkan mèremère wá fún èèyàn. Ìrántí Ọlọ́run lẹ pè. Ó ṣe wá jẹ́ pé inú ìwé la ti fẹ́ máa lọ múrò rí, la fẹ́ fi rorí. Ní ìsìn mo gbé ìgbésẹ̀ kan, mò ń plan nǹkan kan tí mò ń ṣe lọ lọ́wọ́. Máàlù kan wá wò mí, ó ní, "Ah, you are a strong woman. Ah, èèyàn ni yín." Mo ní èèyàn ni mí, mi kì í ṣèrò. Obìnrin bí ọkùnrin ni mí, torí mo lè dá ronú. Mi ní ṣẹ̀ṣẹ̀ lọ sínú Bíbélì lọ múrò ní, mi ní lọ sínú Kùránì. Àwọn ọ̀ràn kan náà kọ́ fún. Ẹ jẹ́ kí kálukú gbégbèsè tó bá yẹ lásìkò láàrin ara wa. Ẹ jọ̀ọ́, àbẹ̀yìn ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí. Onílé àwọn dàrú, gbogbo nǹkan ló dàrú, òun ti change orúkọ. Àáfàá ló sọ o. Àkọ́kọ́ ná, ọ̀pọ̀lọpọ̀ yín ti jí, tọrọ ọmọ ọgbọ́n ni yín, ọgbọ́n lẹ́yìn èèyàn Sodiq, ẹ̀yin ti gbọ́n, ẹ̀dẹ̀ ti jí, but kálukú wá fọwọ́ lẹ́rán pé ká ṣe máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Á ṣẹlẹ̀ lọ́jọ́ kan, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan, ohun tẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Nílẹ̀ Yorùbá o, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan o, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ohun tẹ́ ò fẹ́ kó ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Ohun tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Èmi á bọ́, ẹ̀yin á bọ́. Gbogbo ìran mi tẹ́ ẹ dè nínú ìgbẹ́ ọpọlọ náà máa bọ́. Wọ́n á jákùn. Nítorí pé Monday to Sunday tẹ́ fi ń lọ mọ́ṣáláṣí, lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, kí ló bá yín? Àní wọ́n á tún dá special prayer kalẹ̀ kó tó dé ṣọ́ọ̀bù, wa ti tà, wà á ti bérò. Bó o bá débẹ̀ òní bẹ́ẹ̀ nìkan kan gbà ṣe pé owó ọwọ́ ẹ̀ náà fẹ́ gbà. Àìmí ò sọ pàdúrà òde lè gbàdúrà. Ṣé ẹ rí ẹnu yìí? Àṣẹ Olódùmarè fún kálukú láṣẹ.
Nínú ẹnu ẹ̀ ni pé béèrè, nítorí èmi ń béèrè, ọba tó ní nídẹ̀ẹ́ ń fún mi. Bíbélì náà sọ pé béèrè, a ó sì fi fún ọ. Kùránì ní àdìmú ní àṣẹjíbù làkùn, àbí báwo ló tiẹ̀ ṣe pé ó ní mo súnmọ́ yín ju kaṣọ ọrùn yín lọ. Ẹ pé ẹ fẹnu yín pé kò dìgbà tẹ́ bá lọ bá wọn tán bá máa písì sí yín. Ẹ jọ̀ọ́, èmi ò rí ju báyìí lọ. Sófo ni mo wá ṣe o. Voice note mo wá play ní ojú òní tiwa. Ramadan Kareem Arao Akram, ojú òní tiwa, kó ọdún ẹ̀mí wá ṣọ̀pẹ́ àtúkù pamọ́ Easter. Aláì ẹnìkan gbóúnjẹ Ramadan wà bá mi, mo jẹ́ ibi jẹ́ yamayama. Ẹnìkan gbóúnjẹ fáwá bá mi, mo jẹ́ ibi. Easter tó ń bọ̀, mo tún máa jẹ́. So irú àwa ìyàwó ò ní problem, torí àwa mọ̀ pé ọba tó ní wá ń bẹ. Gbogbo iná tán náà ẹ máa wọ̀, ìyàtọ̀ ẹ máa jẹ, bọ́n ṣe so ọyàn ìyàwó yín kọ́ tán fi irun orí ẹ̀kọ́ ẹ̀yìn nìyẹn, kì í ṣe fúnra ọmọ aládé. Èrò ọkàn mi sọmọ lákejì mi ò kò fi dá mi láre, mi ò bọ́tọmọ lákejì mi jẹ́, mi ò ní kẹ́ni tó rókè kò jábọ̀ o. Ìfàkànyìnsọ́lá aláṣàbí o, ọkàn mi mọ́ tó ga tó ga tó ga. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé o, èmi ò rí jù báyìí lójú òní tiwa. Sófo ni mo wá ṣe lọ́nà ìṣẹ̀lẹ̀ pé tí rí mi ti pẹ́, mo busy ni, ó ti yẹ, máa ń busy gan. Àmì busy busy woman, busy. Èmi máa ń busy gan. Ojú òní tiwa. Àwa tá a wà ní Nàìjíríà kú wòtòwòtò, ojú òní tiwa. Ẹ bá wa pín kó kálé kó. Mo kí ẹ̀yin àlìwúlà mọ́ wàrà sátú àbíyá. Ẹni tó bá rí post mi tó bá bínú, ẹ má bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Èmi náà kọ́ iṣẹ́ tó ríran mi. Mo kàn ní kí n mú sófò ìwà, bóyá tẹ ẹ bá túbọ̀ àtúnṣe yín lóore. Ẹ máa jí, kẹ máa digest ẹ máa rorí, ẹ fọpọ̀ sọpọlọ kalẹ̀. Ẹ jẹ́ kó rí yín pé ọpọlọ yín function, kó rí yín sọ kó ṣe kí ni. Ẹ gbé omi èrì, ẹ gbómi sínú èrì mọ́jú nínú ìta gbangba, kó tutù. Bó bá dàárọ̀, ẹ fi fọ orí yín, kọ́pọlọ yín lè ṣẹ́tù, kó rí yín pé. Nítorí orí ọ̀pọ̀lọpọ̀ òpè, orí ọ̀pọ̀lọpọ̀ òpè. Ẹ ti gbọ́, ọmọ aládé là wa. So àní ṣiṣẹ́ bí erin, àní jẹ̀jẹ̀ ìlérí. Ó dàárọ̀ o, àjí pé o, ire o, tó bá rí bákan náà, ó dàbọ̀ o.